Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Gist Entertainment TV. Ah, ó lágbára! Ilé ayé, ilé asán, ilé ayé kò sáyè kan àwa lọ. Ẹ wò ó, nípa fídíò Màmá Jùmọ̀kẹ́ George, gbajúgbajà òǹṣèré tíátà tí gbogbo wa mọ̀ dáadáa, lórí fídíò tó ń jà káàkiri ayé yẹn wípé ṣérù màmá yẹn lè wà nírú situation tó wà yẹn for the past 5 to 6 years, kéèyàn kan dẹ̀ má mọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn dẹ̀ ń wò pé màmá yẹn ń gbádùn, màmá yẹn ń jayé. Pàápàá ojú tó bá ti wà níwájú kámẹ́rà, tó jẹ́ pé igba ojúmọ̀ ni, nítorí pé wọ́n wà níwájú kámẹ́rà, a kì í sábà mọ̀ wípé wọ́n ń la ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà kọjá. Jùmọ̀kẹ́ George, for the past 5 years ló ti lose ọmọ ẹ̀ obìnrin kan ṣoṣo tó bí láyé lọ́run, àkọ́bí ọmọ for that matter. Kò mọbi tó wà, bóyá ó kú ni o, bóyá ó rùn ni, kò lè sọ. Màmá yìí gan fúnra wọn gan, àwọn gan ò tún wá sí lálàáfíà. Ẹ rí i pé ó wà pathetic gan. Ẹ wò ó, ah, ọkàn mi gbọgbẹ́. Tẹ́ ẹ bá wo fídíò yìí, ẹ máa sunkún. Téèyàn bá jorí àwọn gan, á sunkún, á sunkún. Ah, ẹ wo, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í máa sábà dùn lẹ́nu tèmi, ṣùgbọ́n tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ bá ń click lórí subscribe button, ẹ bá ń like ẹ, kẹ́ ẹ bá ń share. Ẹ wò ó, pìtìpìtì ayé kò ní bá gbogbo wa lórí ìkànnì yìí. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí màmá yìí tí wọ́n sọ fúnra wọn.
Sí mi ojú tí mi bẹ́ẹ̀, daughter mi náà dẹ̀ tún try ìfẹ́, òun náà tún máa assist lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Mo sì fẹ́ béèrè pé àwọn ọmọ yín kọ́? Mo mọ̀ pé ẹ lọ́mọ méjì. Mo mọ Ìfẹ́ dáadáa, òun náà ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ life tó ń struggle fúnra ẹ̀, but Ìfẹ́ lẹ́gbọ̀n àbí ọmọ méjì lẹ́ni. How about your children? Kó má jẹ́.
The first one, Deola, mi ò rí.
Ẹ̀rí.
Mi rí. The past 4 years ni mo ti wá. Ìwọ̀nba àwọn iṣẹ́ tí n bá ṣe náà, owó tí mo bá gbà, orí wàhálà pé kiri náà ni mo ń nọlé. Mi ò rí.
Ẹ rí báwo? Mi kò yé mi, ibo ló lọ?
Ìbàdàn ló wà, ọ̀dọ̀ mother mi ló wà tó ti ń ṣiṣẹ́. So mother mi kàn pè mí jọ́ kan náà ni wípé àwọn orí Deola, wípé ó lóun sọ pé ó ń bọ̀ wá sékòó. Mo ní mi ò rí, wípé mo wà ní church, mo wà ní. So ìgbà tó ṣáà máa ń yá, ó wá fi one strange number pé mi mọ bí tó ti ń sọ̀rọ̀. Wọ́n á ní kí n jọ, kí n dáríjì wọn. Mo ní gbọ́ ló wà. Ó ní kí n ṣáà dáríjì wọn, pé ọmọ ibi tí àjò òun lè yọrí sí. Wọn láwọn ọ̀rẹ́ wọn kan ló wá bá wípé káwọn travel lọ sí ìlú kan, nípa ọ̀fẹ́ wá greener pasture lọ. Ó nígbà táwọn ṣe máa débẹ̀, wípé ọ̀tọ̀ ní nǹkan tó ń bá láti gbà yẹn ní ìgbúrú ẹ̀ orí wa láti ẹ̀ náà ni mo tún wá. Ó dẹ̀ láwọn ọmọ, àwọn ọmọ ẹ̀ méje mi náà ló náà ni mò ń tọ́jú wọn. Èmi ni mò ń tọ́jú wọn torí boy tó bímọ fún mi ò rí yẹn. Ìgbà tó ọmọ ẹ̀ ti wà ní kékèké lòun pẹ̀lú ẹ̀ ti túká. Mi ì mọ nọ́mbà mi ì mọ̀lú ẹ̀, mi mọ ibi tí mo lè wá sí.
Ẹ dúró, mummy, ṣé outside the country ni Díọlá lọ ni?
Outside the country ni.
Níbo? Ìlú wo?
Yọlá, mi ò mọ̀.
Ṣé kò ṣe Libya?
I don't even know. Ní Libya ni o, bí Mali ni o, bí kan ni, mi ò mọ̀, mi mọ̀.
So 4 years báyìí lẹ ti rí ọmọ tẹ bí sínú ara yín àgbàlagbà.
Mi rí, mi rí. May 1st ọdún yìí ló clock 41 years. Ọmọ 1984, May 1st ọdún yìí ló clock 41. Mi rí Bíọ́lá.
Ẹ rí ọmọ 41 years old in the past 4 years.
Mi rí, mi ò rí o. Mi rí.
Kí lorúkọ ẹ̀?
Adéọlá, Adéọlá. Mi rí, mi rí, mi rí. Mo ti sa gbogbo pa, gbogbo àdúrà ni mo ti gbà, gbogbo gbèsè ni mo ti gbé. Tàbá tí ẹjọ́ wà mí, tàbá jọ yìí mọ́ ló bá yá ṣàjòjú ẹjọ́ kan. Mi rí, mi rí, mi rí.
Mi rí o.
Àti ẹ̀ mọ̀ ló ta fẹ́ wá sí báyìí. Bó bá tiẹ̀ jẹ́ bóyá Libya ni, bóyá èèyàn á bá àwọn èèyàn níbẹ̀, àbí tó bá jẹ́ Malaysia náà ni, àbí we don't even know.
Mi mọ̀, mi mọ̀.
Ìfẹ́ ń kàn tiẹ̀?
Ìfẹ́ is fine, àlàáfíà ló wà. Ìfẹ́ wà, ọmọlọ́mọ. Ìfẹ́ gbìyànjú. Gbèsè tí mo ti dá sọ́mọ yẹn lọ́rùn kò kí ń ṣe kékeré. Bí Ọlá máa fẹ́ kó owó orí fóònù mi, owó gbogbo ṣe bá mi yá owó tó ń transfer sí mi. Gbogbo owó ó ti yáwó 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 yáwó. Ó ti yáwó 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 yáwó. Owó tó ti bá mi yá ní gbèsè sí close to 2 million. Ọmọ ọlọ́mọ, èló dẹ̀ ní salary ẹ̀? Bó ṣe ń ṣe wàhálà lórí mi, ọ̀làǹsì náà ó tún bọ̀ ẹ́. Ìgbà mi ò ló máa ra foodstuff wá fún mi, á bá mi ra nǹkan bẹ̀ wá. Bó ṣe ń ṣe wàhálà lórí mi, kò sinmi lórí ẹ̀gbọ́n ẹ̀ náà, kò sinmi lórí ẹ̀gbọ́n ẹ̀ náà. Ibi tí mo dẹ̀ ń lò nísàlẹ̀ yẹn, ilé ààbò ni. Everybody ló ní access sí ilé ààbò ní Celestial Church. Mi ò rí bí gbé bí the other place yẹn. Bẹ́ẹ̀ ni táwọn èèyàn bá ń wá mi bọ̀, because ojú máa ń tì mí, so bẹ́ẹ̀ ni mo máa lọ mú wọn jókòó sí tó bá fẹ́ wá bá mi fún bóyá iṣẹ́ àbí nǹkan kan. Torí ẹ̀mí ìjẹ́ kátìsì kankan mọ̀ bí tí mò ń gbé, kó tásìsì tó mọ ibi, kò sí artist kankan tó mọ ibi.
Kí lẹ wá rò nígbà tẹ́ fi pè mí, tẹ́ fi send message, voice note tẹ́ send sí mi? Kí lẹ rò? Kí lẹ rò papọ̀? Kí ló yẹ tẹ́ reach? Báwo lẹ ṣe reach conclusion yẹn?
Ló ti sú mi, ló ti sú mi, ipá mi ti pin. Mo ti gbìyànjú gẹ́gẹ́ bí onígbàgbọ́. Sickness tí mo ń sick bí ọlọ́dúnwọ̀n bá mi sí, mo lè gbàwẹ̀ mọ́. Pẹ̀lú ẹ̀ náà mo ń gbàwẹ̀, mo ń gbàdúrà as a Celestial. Gbogbo message kan fún mi, ọmọ yẹn náà mo tún máa ránṣẹ́ sí, ó máa send owó sí mi láti ṣe. Mo ti ṣera padà, ṣera padà, kò tí ẹ yé mi mọ́ gan báyìí. Bóyá spiritual ni, mi ò mọ̀. Ó bá yẹra yẹn ṣàfàánú gbà mí. Ẹ̀yin abiyamọ, ẹ pray fún mi. Ẹ̀yin abiyamọ, ẹ fàdúrà ràn mí lọ́wọ́. Kò bàjẹ́ lọ́wọ́ mi rí o, ayé yóò bàjẹ́ lọ́wọ́ mi rí. Ẹ̀mí mi ò gbé mọ́, ẹ̀mí mi ò gbé mọ́ o. Kò sílé, kò sí gbogbo odidi ọmọ mi ò sórí. Ah, kò sálàáfíà. Ah, Ọlọ́run o, ayérayé o, ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run ṣàánú mi.
Ọlọ́run á ṣàánú.
Àmín.
Àánú Ọlọ́run ò kí ń pin. Is
Yorùbá ní ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ o. Ẹ rí i pé ó lágbára gan. Ẹni tíjà ò bá dé bá ní máa ń pèrè ẹ̀ lọ́kùnrin o. Ládùúrú bí igba ojúṣe mọ màmá yìí tó, ládùúrú popularity tí màmá yìí ní, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n wà nínú situation tí wọ́n wà yìí? Èèyàn tí ò náwó, èèyàn tí ò nílé, nínú ọmọ méjì, ìkan lọ, ó tún kù kan, kò sọ́kọ, kò tún wá sálàáfíà. Ẹ gbọ́, ìgbà mélòó lókun ẹ̀mí èèyàn fi ń já? Ṣùgbọ́n lágbára Ọlọ́run ọba mi òkè aláwùrábí yóò la Jùmọ̀kẹ́ George kúrò nínú pìtìpìtì ayé tí màmá yìí tó wà yìí, torí pé àbíamọ tòótọ́ ni, àbíamọ tòótọ́ ni. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti máa gbóhùn mi káàkiri àgbáńláyé, pàápàá gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá wà ní Kuwait, tẹ́ ẹ wà ní Libya, tẹ́ ẹ wà nílẹ̀ Àràbù, fọ́tò ọmọ Jùmọ̀kẹ́ George rí, ẹ dákun, tẹ́ ẹ bá mọ ibi tó wà, ẹ dákun, ẹ fi léde, àbí kẹ́ ẹ pé Bíọ́lá, àbí kẹ́ ẹ tiẹ̀ fi sórí agbágbé, ẹ pé kó máa bọ̀ nílé, kó wá dúró ti màmá, torí pé n tó ń wá lọ sí Ṣòkòtò ó ti wà lápò ṣòkòtò ẹ. Ìbá jẹ́ pé tiẹ̀ dúró Sí Nàìjíríà ni, bóyá gan-an ni nǹkan ò ti ní ó ti sanmọ́ náà. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Nàìjíríà tẹ́ ń gbé ní ìlú Àràbù, ẹ bá wa fi fọ́tò yìí, ẹ bá wa fi wẹ́lọ̀, ẹ bá ń pín kó délé, kó dóko, kó lọ fà dáadáa. Bóyá ààrẹ ń tó mọ Díọlá ọmọ màmá Jùmọ̀kẹ́ George, ẹ pé kó máa bọ̀ ńlé, kó wá dúró ti màmá rẹ̀, torí pé màmá kò sálàáfíà o dáadáa lára màmá. Tí màmá ẹ̀ bá dẹ̀ tún rí, mo mọ̀ wípé yóò tún dá àlàáfíà àti àánú àti ìdùnnú yóò dá padà sọ́dọ̀ màmá yìí o. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti máa gbóhùn mi, pìtìpìtì ayé kò ní í bá mi, kò ní í bá yín lágbára Ọlọ́run, ẹ sì ní sọmọnù láṣẹ ọba mi o. Ẹ wo, ẹ má jà tanra wa, inú ìbànújẹ́ ńlá tòun ti payín keke, tòun tọgbẹ́ ọkàn tó lágbára gan-an òun nìyá yìí wà. Ẹ wo bó ti ń sunkún, tó ń fi gbogbo ara sunkún kíkan. Ah! Gbogbo abiyamọ ayé, àní sun ẹkún kíkorò lórí ọmọ o. Ẹ wo irú ìbànújẹ́ tí ìyá yìí máa go through lórí wípé kò rí àkọ́bí ọmọ ẹ̀, ọmọ 41 years, kò tún sọ́kọ, kò sí gbogbo nǹkan, gbogbo nǹkan ti polúkúlùmùṣù. Gbogbo ẹ̀yin TAMPAN, gbogbo ẹ̀yin Nollywood actors, ẹ̀yin Nollywood actress, ẹ dákun, ẹ túyáyá, ẹ túyàyà, ẹ wá dúró ti màmá yìí, ẹ ràn yá yìí lọ́wọ́, ẹ ṣàánú Jùmọ̀kẹ́ George. Kò ní burúburú kó má kẹ́ nìkan mọ́ ni, ẹni tí ó kú ni kù òun la mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gbogbo abiyamọ ayé, ẹ dúró ti màmá yìí. Bó tiẹ̀ jẹ́ wípé ó ń ṣàfẹ́kù ọmọ ẹ̀ kan nínú àwọn ọmọ ẹ̀, àlàáfíà ń kọ́. Ẹ bá wa ràn án lọ́wọ́, ẹ ràn màmá yìí lọ́wọ́ kálàáfíà tó péye kó ba lè jọba nígbèésí ayé wọn. Ẹ bá wa gbalé fún wọn. Gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú, lágbára Ọlọ́run, àní fàìsàn ló gbà ó. Pìtìpìtì ayé kò ní bá mi, kò ní bá yín lágbára Ọlọ́run ọba mi òkè. Ẹ ṣé o,